Òní yìí jẹ́ lágbára Ọlọ́run. À ń dunnú, à á sì dúpẹ́ fọlọ́run. Mùsùlùmí kì í yọ̀. A máa dunnú, a sì dúpẹ́ fọlọ́run. Ibi tó wu Ọlọ́run ló gbé sí yìí. A sì gbà fún ibẹ̀. A sì yọ́nú síbi táwọn àgbàlagbà yọ́nú sí. Ibi táfà àgbà ṣèkà Álímì yọ́nú sí. A sì yọ́nú sí bẹ́ẹ̀. Lẹ́tà tọ́lọ̀ ń fún wọn, ibi tọ́lọ̀ ń ti ní kí wọ́n fi jíṣẹ́ nù. Wọ́n sì wá fi ti jíṣẹ́ báyìí. Gbogbo ayé náà sì kà á. Inú gbogbo ayé sì dùn. Bàbá wa ọlọ́lá wa mẹ̀mọ́tàbà. Sẹ́ńtì Mùsùlùmí. Inú wa dùn. Débi wípé bàbá náà mọ tí wọ́n fẹ́ sọ mọ́ ẹ̀rí kọ́rọ̀ bàbá ò pọ̀. Alihamudu lílà òun ló pọ̀ nínú ọ̀rọ̀ bàbá láàárọ̀ yìí. Bàbá wa pa wá láṣẹ ẹ̀kan ká tó pọ̀ níwájú wa. Wọ́n láwọn fẹ́ ká lọ kí àwọn tí wọ́n máa jẹ́ kábínẹ̀tì lábẹ́ bàbá àmọ́mọ́ àgbàgbọ́ Ìlọrin. Tí wọ́n máa jẹ́ ọmọ fún bàbá. Tí wọ́n máa jẹ́ kábínẹ̀tì lábẹ́ bàbá wa ìmáàmù àgbà gbogbo Kwara. Bàbá wa Mọ́làbí ò máa ń dún mọ̀. Wọ́n wá ní láàárọ̀ yìí ká tó délé bàbá ọba ìlú Ìlọrin àti fáárà rẹ̀ láàárọ̀ yìí àti dọ́rọ̀ bàbá wa ìmáàmù àgbà nímọ̀lẹ́ àti débẹ̀ a sì pẹ́ mẹ́ dáadáa. Bàbá wa ṣe tán bí yìí, ibi tá a gbéra tá a máa lọ. A lọ sọ́dọ̀ bàbá wa Àjàdí Tọ́lọ́ntà Nábì Mufti Gẹ̀rí. Láàárọ̀ yìí bí aago 1 lálẹ́ àná ní bàbá wa the first, the first, the first. Oyè tẹ́nìkan ò jẹ́rú rẹ̀ rí. Tó wá fẹ́lẹ́ ikú ipò ààyè fọ́mọ Ìlọrin kò débẹ̀ rí. Ìmáàmù gbogbo Nàìjíríà. Wọ́n sọ báyìí wípé a gbọ́dọ̀ olóríkì bàbá wa Málàmí Ùbándómà. Àjàdí Tìrìbòdò. Ṣé Àjàdí di méjì òdòdó. Àjàdí ṣe kí ni? Ó di méjì òdòdó. Àjàdí Ùbándómà. Àjàdí bàbá Mufti. Àjàdí Mufti Gẹ̀rí.
Tọ́wá ní ọmọ ẹ̀dá fún Gbàdúrà.
Tó wá ní ọmọ dá fún Ìbádọ́mà lọ.
Wọ́n wá gbọ́ lálẹ́ àná.
Lálẹ́ àná náà wọ́n sì gbọ́.
Wọ́n á mísì flight.
Wọ́n sì mísì fúláìtì.
Wọ́n láwọn sì máa bọ́ náà.
Wọ́n láwọn sì máa bá ojú ọ̀nà bọ̀. Gbé gbogbo tẹ́ ẹ fẹ́ ṣe yìí, èmi ní ìṣáájú nǹkan mi nì.
Èmi mo ní kọ̀ọ̀kan mi o.
Wọ́n ní bàbá wa wọ́n lè bá dùnmọ̀ ní àwọn kọ́ làwọn ní nǹkan yìí o.
Ẹ̀yin lẹ́ni o.
Bàbá Mufti, ẹ̀yin lẹ́ni o.
Tó ń ta tí ń retí pé mufti èdè.
Ló jẹ́ kí bàbá ò bá ń dúró mọ̀ tó ń ta ike ìgbà tí Mufti bá tó dé, ìgbà náà látò wọlé.
Ká tó wá rí àṣẹ látọ̀dọ̀ bàbá mufti
Ká tó wá rí àṣẹ látọ̀dọ̀ bàbá wa Mufti Gèrí ọmọ àfà Límì ipe mọ́lá yóò bá ń dúró mà gbogbo àwọn èèyàn tẹ́ ẹ lẹ́ẹ̀dá dúró torí tèmi nísìnyí báyìí, ẹ máa sọ fún wọn, ẹ máa wọnú ilé àfà Límì lọ, èmi ló bá yín bẹ̀.
ọmọ ní ẹ máa wọlé àbáyé. Ó já wọlé nù.
Kó já wọlé nù. Ẹni tó wá torí wọn wá Sì tó pọ̀. Pé kó bá lè dá fọ́mọ Ugandoma.
Jẹ́ bàbá fún gbogbo àti Ubandoma àti mufti bàbá gbogbo
Bàbá ìmọ̀mọ́ àgbà, ìmọ̀mọ́ àgbà tòní, bàbá wa ìmọ̀mọ́ àgbà tòní, kò sọ̀rọ̀ lórí mi. Ìmọ̀mọ́ àgbà tòní.
Olórúkọ mọ́mù tàná.
Tí ọba mi parí rẹ̀ pé bá a ti fẹ́ ṣe é rì. Wọ́n sọ sórí afẹ́fẹ́, wọ́n ní Bàṣírù lọ, Bàṣírù. Bàṣírù dáadáa. Lọ́dọ̀ orí péjì Darul Kitabi wa Sunnah. Oríṣiríṣi ìbàrát òun làwọn èèyàn ti gbé wá lẹ́yìn pé Bàṣírù lọ, Bàṣírù dé. Àmọ́ ìbára ti Darul Kitab òun náà ní kíni ẹnìkan kọ pé wàlá ní Bàṣír wàtà wàlá ní Bàṣír. Ìbára kan nù.
Wọ́n sọ pé àbà mímbàrú Ìlọrin illa an takuna maqaman lil bishara.
Ẹnìkan ní mímbàrí yìí, ẹni àṣetò rẹ̀ fún òun náà ní kúrútà òun máa jẹ́ Bàṣírù. Látòní lọ, gbogbo ẹ̀yin tí ìyàwó yín lóyún, Bàṣírù ni ẹ máa sọ. Orí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Bàṣírù ní ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mímbàrí Ìlọrin ìgbà bíi pé kò fẹ́ gbọ́ kankan, kò fẹ́ rí ẹ̀jẹ̀ kankan lára rẹ̀ àfi kó máa rí Bàṣírù. Sàwárí bàbá wa ìmọ̀mọ́ àgbà nínú ilé ńlá ní ààyè ńlá táwọn ẹni ńlá palẹ̀ mọ́ rẹ̀ tí wọ́n ṣètò rẹ̀ báyìí. Bàbá ìmọ̀mọ́ àgbà, bàbá wa ìmọ̀mọ́ àgbà. Fún gbogbo ilẹ̀ Kwara lápapọ̀. Bàbá wa Mọ́làmí Ùbándómà. Wọ́n ní ẹ mẹ́jọ dàrú o, abẹ́ ìmọ̀mọ́ àgbà làwọn wà o. Ṣé òun tó kù kẹ́ dáadáa? Wọ́n ti bá tí wọ́n máa ń tò nílọrin, wọ́n níbẹ̀ náà ló wà, kò dàrú o. Májèmí yóò yí padà. Ike bákan àbí bákan, bàbá àmọ́mọ́ àgbà ó ó ó ó ó ó àwọn ṣe ṣéwù mẹ́ta kó tẹ̀lé bẹ́ẹ̀. Bá ti ṣe tán bì yìí, a lọ sọ́dọ̀ bàbá wa. Àjàdí Bello pàdé lọ́dọ̀ bàbá wa Mufti Gèrí. Ọmọdàlà ń lọ òun ẹ̀ ṣiṣẹ́ wù. Gbogbo yejú wa tá a wà mí látẹ̀lé bàbá Mọ́làmí Ùbándómà láti lọ́ọ́ dúpẹ́ pé ẹ ṣe é. Gbogbo ẹni tó bá fẹ́ràn bàbá wa Mọ́làmí Ùbándómà, wọ́n ní yóò dùn bá wọn kájọ débẹ̀. Bàbá wa lọ sọ́dọ̀ àwọn àbá àtọ́kù. Ájà máa gbọ́, á ṣètò lérí rẹ̀. Á débẹ̀. Tá a bá tí bàbá wa Mọ́làmí Ùbándómà, ẹni tó máa rí lẹ́gbẹ̀ẹ́ wọn, tọ́lọ̀ ń ṣètò rẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú wọn, òun náà níta ni bàbá wa Sheikh Abdul Kadiri Oníkan nínú ètò ìlú yìí. Bẹ́ẹ̀ bá ti ní kò sí dídó nìkan.